Hello, ẹ̀yin tèmi, ẹ káalẹ́ o. Ọ̀rọ̀ tó ń lọ lètò, ètò ní ọ̀rọ̀ tó ń lọ. Èmi náà ni Olórí Abímbọ́lá. Ẹ wo àwọn èèyàn tí ẹ̀ ń wò lójú amóhùnmáwòrán yìí. Ẹni tó ń pè ní Ìyábọ̀ Òjó àti Tonto Dikeh, wọ́n lọ sí ibi tí wọ́n ti fẹ́ ra ilé ìkẹyìn fún ọmọdékùnrin tó ṣaláìsí tí wọ́n mọ̀ sí Mohbad Ìmọ́lẹ̀ Ìlérí Olúwa. Ẹ wá wo nǹkan tó wá ṣe èmi ní kàyéfì ni wípé wọ́n ń pé wow sí pósí, wow sí pósí. Níbo lẹ ti gbọ́ rí? Níbo lẹ ti gbọ́ rí? Kí wọ́n máa pé wow, kí wọ́n máa pé àpósí ó máa rẹwà o. Wọn kì í sọ bẹ́ẹ̀ nílẹ̀ Yorùbá, wọn kì í sọ bẹ́ẹ̀. Pàápàá jùlọ ẹni tí ẹ fẹ́ fi sin ọmọ kékeré ni 27 years, 27 ni ọmọ yẹn, ọmọ kékeré ni. Ọmọ kékeré ni ẹ wà ń fẹ́ yín. Kí ló ń dùn nínú wọn? Torí kò kàbí ojú mi nìkan lórí bẹ́ẹ̀. Kí ló ń dùn nínú wọn? Ẹ wo ibi tí ẹ wà yẹn, kì í ṣe ibi tó jẹ́ pé ní tí ibẹ̀ wá jẹ́ ibi tó jẹ́ pé ó wá túyàn lára tí àwọn wá fi gbogbo wọn dúró. Kódà nǹkan kan ò mì wọ́n rárá. Ẹ dẹ̀ ti rí pé ní tàn bá ti gbogbo wọn, wọ́n kàn ń chase clout ni. Tí ibi tí wọ́n bá ti ní lè rí 10, wọn ò ní lè fi ẹyọ kan wọn tàbí méjì síbẹ̀ láéláé. Wọ́n ti mọ̀ pé ní nǹkan táwọn bá ṣe, wọ́n máa dá padà fún wọn. Kò sẹ́ni wọn tó torí Ọlọ́run ṣe. Kò sí. Nítorí pé ìlú yẹn kódà gbogbo ẹ̀ náà ó wọnú ara ni. Kàyéfì gidi ló jẹ́ fún mi. Ẹ wò wọ́n, kí ló ń pa wọ́n lẹ́rìn-ín bẹ́ẹ̀? Ẹ́ ọmọdé yìí dẹ̀ sọ fún yín, ó pariwo pariwo, ó pariwo. Ìgbà tẹ́ tí mọ̀ bẹ́ẹ̀ tẹ́ mọ̀ pé ẹ nífẹ̀ẹ́ ọmọdé yìí tó gbẹ̀gẹ́, ẹ lè dìde kẹ́ ẹ jà fún un. Kẹ́ ẹ ti bẹ̀rẹ̀ sí ní gbé sórí gbogbo Instagram yín, Facebook yín, káwọn èèyàn máa rí pé àwọn kan wọ́n fi kún wá, wọ́n fi kún lé títí títí. Wọ́n fi kún wá káàkiri gbogbo ibi tó bá rìn sí, wọn ò jẹ́ kó rìn lọ́mọ náà. Wọn ò jẹ́ kó lè mí, wọn ò jẹ́ ó lè sùn, wọn ò jẹ́ ó lè wo. Àfìgbà tí wọ́n gba ẹ̀mí lẹ́nu ẹ̀. Àfìgbà tí wọ́n gba ẹ̀mí lẹ́nu ẹ̀. Ẹ̀yin tí ẹ dẹ̀ ti fẹ́ ṣe gbogbo ẹ̀ lẹ́sẹ̀ gbé sójú ayé, tí ẹ bá jẹ́ a fẹ́ gbé sójú ayé, ó yẹ kí ẹ lè comport ara yín náà. Nítorí pé ní wọ́n ní ẹni tó kàn ló mọ̀ lóòótọ́, ẹni tó kàn ló mọ̀. Nǹkan burúkú Ọlọ́run má jẹ́ ó kàn wá, ẹni tó kàn ló mọ̀. Kọ́ Ọlọ́run dẹlẹ̀ fún ọmọ náà. Kí Ọlọ́run kó dẹlẹ̀ fún un. Nítorí pé ní nǹkan burúkú ni kí màjèsín kó tojú ìyá ẹ̀ àbí bàbá, kó tojú wọn rọ̀run alákejì. Nǹkan burúkú ni. Ọlọ́run má jẹ́ ká fọwọ́ wa gbọ́mọ sí. Ọlọ́run má jẹ́ ká fọwọ́. Ẹni tí wọ́n bá ti ní lè rí ń bẹ̀, wọn ò ní lè ṣe. Ẹni tí wọ́n bá, àfi tó bá jẹ́ celebrity, ẹni tí ò bá ti jẹ́ pé ìlú mọ̀ọ́ká, wọn ò ní dá wọn, á ṣe bẹ́ẹ̀ ni pé kò kàn wọ́n bí pé wọ́n mọ̀. Bí pé ní ẹ mọ̀ ẹ dákẹ́. Ẹ̀yin tí ẹ dẹ̀ ní platform láti lè sọ̀rọ̀, tí ẹ ti ní àwọn èèyàn tó follow yín tó pọ̀, tó yẹ kí ẹ ti jà, wọn ò ní jà. Wọn ò ní jà, wọn ò ní sọ nǹkan kan. Wọn ò ní sọ, wọ́n máa dákẹ́ ni. Wọ́n máa dákẹ́. Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Ṣé bó ṣe yẹ kó rí nìyẹn? Rere o.